Emmanuel fẹ́ẹ́ gbèjà ìyá ẹ̀ ló bá la ọmọrí odó mọ́ bàbá ẹ̀ lórí, ó pa á pátápátá. Iṣu làwọn èèyàn máa ń yọ ọmọrí odó tì nígbà tí wọ́n bá fẹ́ẹ́ gúnyán. Àwọn oníṣègùn náà sì máa ń gún egbòogi wọn nínú odó kó lè ṣeé lò dáadáa. Àmọ́ àrà ọ̀tọ̀ pátápátá ni nǹkan tí ọmọkùnrin ọmọ ọdún 16 péré tí wọ́n porúkọ ẹ̀ ní Emmanuel John fi ọmọrí odó tiẹ̀ ṣe o. Ọmọ yìí ò gúnyán, kò sì gún egbòogi. Bàbá tó bí i lọ́mọ ló yọ ọmọrí odó sí, ó sì fi gún bàbá náà pa pátápátá. Alàgbà Monday John lórúkọ bàbá Emmanuel tó di afurasí apààyàn yìí. Àwọn ọlọ́pàá ní àdúgbò kan tí wọ́n ń pè ní Kashi nílùú Àbújá, olú ìlú ilé wa, níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ti wáyé lọ́jọ́ kejì oṣù karùn-ún tá a wà yìí. Ohun tá a gbọ́ ni pé lọ́jọ́ burúkú èṣù gbomimu ọ̀hún, ọ̀rọ̀ kan ló ṣe bí ìjà láàrin baálé ilé tó ti dolóògbé yìí, ìyẹn Monday, àti ìyàwó ẹ̀ Mercy John. Nǹkan bíi aago 10 alẹ́ ní àwọ̀lẹ́sùn ní iná ìjà náà bẹ̀rẹ̀ sí í rú. Ká tó wí ká tó fọ̀, ọkọ àtìyàwó ti bẹ̀rẹ̀ ìjà, wọ́n ti nà mọ́ ara wọn. Gbogbo ọ̀rọ̀ yìí ni wọ́n ló ṣojú ọmọ wọn yìí. Nígbà tọ́mọ ọ̀hún sì wò rárá tí kò mọ ohun tó lè ṣe, wọ́n níṣe ló ki ọmọ rí odó kan tọ́wọ́ ẹ̀ bà mọ́lẹ̀, ló bá là á mọ́ bàbá ẹ̀ láwùjẹ. Wọn ló fẹ́ gbèjà ìyá ẹ̀ ni, torí ọwọ́ bàbá náà rojú tìyá ẹ̀ lọ lásìkò ìjà wọn ọ̀hún. Àmọ́ ibi tọ́mọ yìí ò rokàn sí lọ̀rọ̀ gbà nígbà tí ọmọ rí odó ba bàbá ẹ̀ ọ̀hún látàrí. Níṣe ni bàbá náà múdìí lọlẹ̀, ló bá di wẹ́tì, bẹ́ẹ̀ ló ṣe dágbére fáyé. Àwọn aládùúgbò tí wọ́n gbúròó ìjà wọn ọ̀hún gbìyànjú láti bá wọn dá sí i, àmọ́ nígbà tí wọ́n yóò fi débẹ̀, níṣe ni wọ́n bá bàbá yìí nílẹ̀ tó ń jasẹ̀ wàìwàì bí ẹran tó lu wáyà. Òun ni wọ́n bá sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn aládàáni kan tó wà nítòsí. Ibẹ̀ ni wọ́n ti sọ fún wọn pé kì í ṣe alààyè ni wọ́n gbé wá, wọ́n ní Monday ti tẹrí gbaṣọ. Àtẹ̀jáde kan tíléeṣẹ́ ọlọ́pàá Àbújá fi léde lórí ìṣẹ̀lẹ̀ yìí fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lọ̀rọ̀ náà wáyé. Wọ́n láwọn ọlọ́pàá ò gbọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún àfìgbà tí ọ̀gbẹ́ni Yusuf Ayuba kan tẹ̀ wọ́n láago ìdágìrì láàárọ̀ ọjọ́ kejì ni wọ́n bá lọ síbẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù karùn-ún yìí. Wọ́n rí ọmọdékùnrin tó fọ́ ọmọrí odó mọ́ bàbá ẹ̀ lórí náà, wọ́n sì rí ọmọrí odó tó fi ṣiṣẹ́ láabi ọ̀hún ni wọ́n bá kó gbogbo wọn àtìyá Emmanuel tọmọ ẹ̀ ń gbèjà, ó di àhámọ́ ọlọ́pàá ní tẹ̀sán Kashi. Alūkkóró ọlọ́pàá ìlú Àbújá ní ìwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní màjèṣín náà ti jẹ́wọ́ ohun tó ṣe àti ìdí tó fi ṣe é fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ lẹ́ka tí wọ́n ti ń wádìí ìwà ọ̀daràn abẹ́lé. Ó ní lẹ́yìn tí ìwádìí àwọn bá ti parí, kò sí ṣíṣe kò sáìṣe, ọmọ yìí máa fojú balẹ̀ ẹjọ́, ó sì máa káwọ́ pọ̀n ìrojọ́ ní kóòtù àkànṣe tó wà fáwọn màjèṣín tí wọn kò tí ì tójú bọ́ tó hùwà ọ̀daràn. Ibẹ̀ ni yóò ti fimú kàtà òfin ní tiẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.